Ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo wa yóò mọ̀ dùn. Mo ní ká sáré mú ohun tó ṣẹlẹ̀ ní coroner inquest nílùú Ìkòròdú lórí ọ̀rọ̀ justice for Mohbad, ká mú wá fẹ̀yìn èèyàn ni. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ gangan lónìí ní coroner? Ah, inú wa dùn, inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn dùn lónìí torí bàbá agbẹjọ́rò àgbà Wahab Shittu SAN, bàbá fúnra lára wọn, wọ́n wà nílé ẹjọ́ lónìí tí wọ́n jókòó. Ah, ìmúra bàbá wa lónìí ó yàtọ̀, ṣùgbọ́n ṣe ni láàánú pé pathologist ìjọsí tó wá ka result, ṣé fake ni àbí kí la fẹ́ pè yẹn, kò wá toróde gangan ló yẹ kí wọ́n cross check pathologist yẹn, ṣùgbọ́n kò wá. Bàbá Mohbad náà sọ̀rọ̀. Ẹ máa rí i pé àwọn kan ń pariwo, wọ́n ń sẹnu wípé, "Ah, ẹjá lọ sí Mohbad o, ẹjá lọ sí Mohbad o." Bàbá Mohbad ní gbogbo ẹ̀ tẹ́ ń pariwo ẹ lọ sí Mohbad ní ẹ lọ gbẹnu dákẹ́, kò sí ti ń jẹ́ pàǹsí Mohbad àfi tá a bá parí ẹjọ́, tá a mọ irú ikú tó pa Mohbad. Ìgbà yẹn lérò nǹkan mẹ́rin tó lè ṣẹlẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ tutù ẹ̀ dànù, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Fọ́nrán ń bẹ ń bì tí bàbá Mohbad ti sọ̀rọ̀. Bákan náà, fọ́nrán bàbá Wahab Shittu SAN ó ń bẹ ń bí. Fọ́nrán kan náà tún ń bẹ ń bí, bíi méjìlá tún ní sí ń bí. Àwọn ìyá kan tí wọ́n jẹ́ àwọn abiyamọ tòótọ́, àwọn náà ń bẹ ń bí, wọ́n sọ̀rọ̀. Bákan náà, agbẹjọ́rò fún àwọn entertainment industry, fọ́nrán náà ń bẹ ń bí tí wọ́n bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ gangan ní coroner inquest lónìí? Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Wọ́n adjourn case, ọjọ́ wo ni wọ́n adjourn ẹ̀ sí? Kí làwọn nǹkan míì ní fẹ́rẹ́fẹ́rẹ́ fẹ́rẹ́fẹ́rẹ́? Ẹ lórí ọ̀fẹ́ láti gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ ní coroner inquest ní fẹ́rẹ́fẹ́rẹ́. Ṣùgbọ́n details níbi tí analysis gbogbo ohun tó ṣẹlẹ̀ lónìí pátá ní inquest ìyẹn, lágbára Ọlọ́run, fídíò míì tá a bá máa ṣe yóò bá wá. Ṣùgbọ́n àkànṣálé ní kásáré fún èèyàn ní oníbele ń já ni, ká má fi yín sínú òkùnkùn ẹ̀ lè mọ ibi tọ́rọ̀ dé dúró, torí kò mọ̀ pé gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́tí retí pé, "Ah, kí ló ṣẹlẹ̀ lómi?" Ò tí ì mọ ohun tó ṣẹlẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lónìí lẹ́gbọ̀ọ́. Bàbá Wahab Shittu tí wọ́n jẹ́ agbẹjọ́rò àgbà, àwọn náà sọ̀rọ̀, wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ àti oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, gbogbo ẹ̀yin abiyamọ ẹ̀ tẹ́ sáà dúró tẹ́ ní Mohbad sí agbọ́dọ̀ mọ̀ tó ṣẹlẹ̀, nítorí irúkú Mohbad ò normal. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún lórí ọmọ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ dúró, ẹja máa dúró lọ o. Ó lè yá o, ó lè pẹ́ o, òtítọ́ máa fojú hàn o. Ṣé níbi tá a kàn tiẹ̀ dé yìí, a ti súnmọ́ bí òtítọ́, a ti súnmọ́ bí òtítọ́. Ẹ jẹ́ kí n gbé àwọn gbogbo fọ́nrán yẹn, ẹ jẹ́ kí n kó wọn wọlé ká gbọ́ gbogbo ẹ̀. Bàbá ti gbọ́ tán, tó bá dọ̀la, a máa gbọ́ details, analysis, gbogbo everything àtàwọn nǹkan tá a rò ọ̀fẹ́ láti ṣàlàyé mí. Ẹ wà rí gbogbo ẹ̀ gbọ́ lágbára Ọlọ́run nínú fídíò mi èyí tá a tún mú wá fẹ́yìn yẹn wa tó bá di ọ̀la. Ẹ wo àwọn tó ṣẹlẹ̀ rí. Bàbá Wahab Shittu, bàbá Mohbad, lọ́ọ̀yà àwọn entertainment àti madam yẹn, àwọn náà wà bí àwọn rí fọ́nrán yẹn rí.
Well, we are here today, believing that we'll be able to take the cross-examination of the pathologist who earlier gave evidence. But as you can see, the pathologist was absent. And the cross-examination of the pathologist cannot go ahead today. The court has adjourned till 23rd of August to cross-examine the pathologist. And has also graciously given us 16th of August to take other applications. So we come here 16th of August for other applications. And 23rd of August will be when we will cross-examine the pathologist who earlier gave evidence.
Sir, was there any reason given why the pathologist was not around?
Well, I understand the pathologist is on leave as well. And that is the reason why he was not present in court today. But by on the 23rd, we'll take his cross-examination. But before then, on the 16th, we'll take further applications in the matter, like the witness.
Like Naira Marley and the rest of other witnesses. They want to come.
Okay, sir. The autopsy, sir, do you feel that has been done before the autopsy went on leave? Or maybe Yes, sir.
You mean the independent autopsy? Yes, efforts are ongoing to finalize the process.
All right, sir.
I can't give you details now.
Thank you very much, sir.
Sorry, sir. Concerning the witnesses, my simple question is, will the nurse be among the witnesses you're trying to invite, sir?
You said what?
The nurse.
The nurse.
I'm talking about.
Well, it's among the witnesses we intend to invite. And we have brought relevant applications to invite the nurse and all other parties who have been mentioned one way or the other.
Thank you so very much.
Can we get your name, sir?
We have sheet here.
Thank you, sir.
Kí ni àbájáde
Lórí àbájáde,
ilé-ẹjọ́ yìí?
What do you think about
mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ because gbogbo ẹ̀ ó wà nínú ẹjọ́ tó lè pé very soon everything will be okay. And ohun tó bá mi tí mo mọ̀ tí mo fẹ́ gbà ní wípé ikú tó pa Mohbad, a gbọ́dọ̀ mọ̀. Ó ní ìdí kan tó fi lọ tú òkú ọmọ yẹn wú. Ìdí yẹn gangan ni mo fẹ́ kán mú jáde, ká mọ ohun tó pa. Ó wà very very important, and mo sì dúró lórí ọ̀rọ̀ mi pé kò sí a lè sin Mohbad láì pé a get nǹkan tó pa. So tó bá get nǹkan tó pa la máa bẹ̀rẹ̀ sí lọ sí. So tó bá lọ sí àwọn ohun àmúyẹ láti lè mọ ikú tó pa la sí mọ́lẹ̀ yẹn. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
So gẹ́gẹ́ bí ẹ ṣe ń rí bí ẹjọ́ ṣe ń lọ, ṣé ẹ rí pé ó ti ń níyanjú bọ̀ díẹ̀díẹ̀ báyìí?
Ẹ jẹ́rí pé mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run máa mú wa yọrí ẹ̀, a dẹ̀ máa rí àṣírí àwọn aṣebi lórí ikú tó pa ọmọ yìí. Torí ó jẹ́ ohun tó dùn mí, mi ò kí ń lè sùn. Ibi tí a bá sọ pé ká wá sí kóòtù báyìí, màá máa wò pé ṣé bí ọ̀rọ̀ yìí náà ni. So mo ń ṣe ohun tí ó bá mi lára mu, but mo ní láti adapt to it pé kí n dúró gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Ẹ ṣé.
Ẹ ṣe kan.
Aloba Oluwabamiwo, the father of Mohbad. Daddy, do you have anything to tell the world concerning today's coroner inquest?
Today there's not much. I don't want to say anything concerning that because everything is in the court. The only thing that's bothering me, that I'm still standing on, Mohbad is not going to be buried until the truth comes out, because we want justice for Mohbad. Because by burying Mohbad now, that means we are burying the evidence, and the evidence is Mohbad. It was still on ground now, so we can do any test I wanted to do. So I'm still standing on my word that no good results, no, we want to know the exactly what killed him. That is my concern. Some people are calling me concerning the second part. The second part, what I mean is the property and some other things. I'm less concerned about that now. My focus is what came over. What exactly? I want to know the causes. But there is a reason for government to say they go and exhume. After exhuming, we don't go to the results. Why am I rush? So we need to be hold on to the justice. Thank you.
Thank you, sir.
Thank you very much.
David Nowola fún lawyer fún entertainment community.
Níbi tí ọ̀rọ̀ gbé dé báyìí, kí ni àmúbájáde ìjókòó tí ẹ jókòó lé ní?
Well, matter yẹn ò kò lè continue fully torí pé àwọn witnesses tí à ń expect ní court wọ́n show up lẹ́nìí, àmọ́ court ti adjourn matter yẹn sí 16th August 2023, that's 16th of 2024 rather, of this month. So and it is for láti cross examine, láti gbọ́ àwọn pending applications, torí wọ́n ní àwọn pending applications tó wà níwájú court and tí court fẹ́ gbọ́. So ní ọjọ́ yẹn, àwọn pending applications yẹn court á gbọ́. And also torí nínú àwọn applications yẹn náà, wọ́n make application pé kán recall àwọn witnesses àti àwọn certain witnesses tí o ti give, tó ti wọ́n tí court ò ti cross examine before now. So nǹkan tó fẹ́ ṣe ní On the next date nìyẹn. So the application wa, court á gbọ́ application yẹn, and if there is any reason for láti grant applications, àwọn applications yẹn, on the 23rd, on 22nd no, court á direct, á ti issue àwọn witness summons sí àwọn witnesses yìí, so wọ́n á wá give àwọn testimonies wọn ní court, kọ́ tó mọ̀ nípa matter tó wà Before the court.
Ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí nǹkan ṣe ti ń bọ̀ láti bẹ̀rẹ̀, ǹjẹ́ ìyípadà ń bá ẹjọ́ yìí?
Well, yes, and progress, torí pé tí a bá progress, àwọn applications yẹn ò ní wáyé, and àwọn applications yẹn ní wípé wọ́n fẹ́ recall àwọn witnesses yẹn, àwọn witnesses tó máa wá, wọ́n fẹ́ give account wọn. So ó ń progress torí pé àwọn witness testimonies yẹn, ó wà very important sí verdict court tí court máa give. So that is why àwọn applications yẹn ti wáyé. So tí matter yẹn bá wáyé ní on the 16th, court á gbọ́ applications yẹn. So that shows that progress ti wà, ó dẹ̀ wà, no matter how prolonged matter yẹn ma take, processes ni, it's the judicial process and those processes has to be followed. Procedure yẹn ó ní.
Kọ́ yìí.
Orúkọ mi ni Rich Grace, ọ̀kan nínú àwọn abiyamọ tí mo máa pe ara mi, tí mo dẹ̀ mọ̀ wípé ní ìṣojú fún gbogbo àwọn abiyamọ lọ́kùnrin lóbìnrin ní orílẹ̀-èdè àgbáyé àti pàtàkì jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà wa, èyí tó ní fi ṣe pẹ̀lú jíjáde láyé látọwọ́ àwọn amòòkùnṣìkà ọ̀dọ́mọdékùnrin olórin Promise Ìlérí Olúwa Ọládìméjì Ayọ̀bámi ọmọ Alọ́ba. Ìrírí mi nípa ẹni tí a wá ṣe lónìí ni wípé kò sí nǹkan kan tó bani lọ́kàn jẹ́ níbẹ̀. Àwọn tó yẹ kí wọ́n ṣojú kán sì fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ní wọ́n wà ní ìsinmi ráńpẹ́. Gbogbo wa náà la nílò ìsinmi. Tí wọ́n bá lọ fún ìsinmi, wọ́n padà dé náà ni. Ìyẹn nìrètí wa. Gẹ́gẹ́ bó ti máa ń rí, bá ti máa ń wá ní gbogbo àwọn oṣù díẹ̀ sẹ́yìn, a rí wípé adájọ́ obìnrin lónìí, ẹni tí ó sọ ni wípé kí a sún sí bí nǹkan bí ọ̀sẹ̀ 2, èyí tó wú wa lórí dáadáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, oṣù kan ta fi ń sọ wípé ó ti ń pẹ́, ó ń fà ńlẹ̀, ṣùgbọ́n wọ́n mú gbogbo àwọn ìwé wọn á kó wọn wá ní ọjọ́ 16 nínú oṣù yìí kan náà, oṣù kẹjọ yìí náà ni wípé a sì fi ọ̀rọ̀ wá ní lẹ́nu wò, ìyẹn á wá jẹ́ ọjọ́ 23. Ní tí mo kàn fẹ́ gba gbogbo àwọn èèyàn níyànjú ni pé ẹ jẹ́ ká mú sùúrù, nítorí pé kí ni ẹni tí a bá fi sùúrù ṣe, ó máa ń mú èsì tó dáa wá. A máa rí ìdí ikú tó pa Promise Ìlérí Olúwa, yóò sì wá mú ìyípadà bá orílẹ̀-èdè wa níbi àti wa. Àwọn ọ̀dọ́ náà, wọn ò sì ní máa pa wọ́n ní ìfọ̀nàfọ̀nṣù mọ́, wọn ó máa tẹ̀síwájú. Jẹ́ bí ó ṣe jẹ́.
Ojú bẹ́ẹ̀ ṣe ń wo ẹjọ́ ìbò ṣe ń lọ yìí, jẹ́ pé ìjẹ́ eré ìyípadà ń bẹ, pé ìyípadà tí wà ń bẹ?
Ìyípadà ń wà, ìyípadà ń wà, nítorí wípé kò tíì sí ìgbà tá a dé tí a ò rí adájọ́bìnrin níbẹ̀, tá a sì rí gbogbo àwọn aṣojú, àwọn tó ń wá náà, kódà àwọn akọ̀ròyìn. Èyí yẹn ló túmọ̀ sí, tó bá jẹ́ pé a dé bíbà lónìí tó jẹ́ pé gbogbo ilé dá, ìyẹn túmọ̀ sí pé ìrẹ̀wẹ̀sì ọkàn ti ń bá àwọn èèyàn yẹn. Ṣùgbọ́n a sì ń rí ìjókòó yìí, a sì ń gbọ́ gbogbo àwọn kan tí kódà ẹ̀gbọ́n kan tí adájọ́ obìnrin tó sọ, wọ́n ní wípé ó yẹ kí a gbé ìgbésẹ̀ kankan láti rí wípé wọ́n sún ẹjọ́ náà lọ sí high court láti lè tẹ̀síwájú. Ó ní pé lọ́dọ̀ wa ní lọ́dọ̀ tí àwọn níbí, ìwádìí nìkan làwọn máa ń ṣe láti lè sun èsì tí wọ́n bá rí kán sun sí high court. Gbogbo ẹ̀ náà là ń retí, a sì mọ̀ wípé Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Rich Grace on TikTok àti Abiyamọ. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tóun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí?
Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tó Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.